Aláròye máa wí o.
Ìròyìn ayọ̀, ìjọba Ọ̀ṣun fẹ́ ṣètò ìlera adójútòfò fún àwọn aláboyún. Láti lè dènà àjálù tó sábà máa ń ṣẹlẹ̀ sí àwọn aláboyún lásìkò ìlóyún àti ìbímọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti gbé ètò ìlera adójútòfò kan kalẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún Ọ̀ṣun Health Insurance Scheme, Dókítà Rasaq Akíndélé ṣe ṣàlàyé lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Òṣogbo lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún yìí, gbogbo ètò ló ti tò báyìí, ó sì kù kí Gómìnà Adeleke Adémọlá buwọ́ lu ìsíde ètò náà. Ó ní ìpinnu àti ayọ̀ ọkàn Gómìnà Adémọlá ní láti rí i dájú pé lẹ́yìn ìbímọ, ìyá ọmọ tuntun àti bàbá ọmọ wà láyé tí kò sì sí ìgbẹ́mìísókè kankan rárá. Adeleke fi kún ọ̀rọ̀ rẹ̀ pé owó tó lé ní mílíọ̀nù lọ́nà 200 náírà ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ná láìpẹ́ yìí láti fi ra oríṣiríṣiì irinṣẹ́ ìgbàlódé tí àwọn ọsibítù ìjọba yìí ṣe àìní. Ó ní ìjọba tún ti ṣetán láti gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nínú bíbá àwọn àkàndá bíi afọ́jú, odi, adití sọ̀rọ̀ kó bàa lè rọrùn fún àwọn dókítà láti mọ ohun tó bá ń ṣe wọ́n nígbà tí wọ́n bá lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Akíndélé sọ síwájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ abẹ tí kò sí lábẹ́ àkóso ètò ìlera adójútòfò nípìnlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ ní Gómìnà Adeleke ti fọwọ́ sí báyìí, tó sì jẹ́ pé ogunlọ́gọ̀ aráàlú ni wọ́n ti jẹ̀gbádùn rẹ̀. Yàtọ̀ sí gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ìjọba ti fi orúkọ wọn sílẹ̀ lọ́fẹ̀ẹ́ lábẹ́ ètò náà, Akíndélé sọ pé gbogbo àwọn aṣòfin, àwọn kọmíṣánná àtàwọn ẹgbẹ́ ẹlẹ́sìn làwọn ti bá sọ̀rọ̀ láti ṣagbátẹrù fífi orúkọ àwọn èèyàn agbègbè wọn sílẹ̀ fún àǹfààní ńlá yìí. Ó wáá ké sí gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti tọ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà lọ nígbàkúùgbà tí ohunkóhun bá rú wọn lójú nípa ìṣọwọ́ṣiṣẹ́ àwọn àjọ náà, nítorí púpọ̀ aráàlú ni kò tíì mọ àǹfààní ètò yìí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.